Èwo ni Yorùbá lẹ̀? Ṣé ìkálẹ̀ múra ni?
Mo ń mix Mo ń mix ìkálẹ̀ má Yorùbá, gbogbo ìkálẹ̀ múra ni, ọmọ àjàgbà lèmi. But
Ẹ̀ẹ́n, wọ́n pè jìnnà lè lajẹrẹ yẹn ni.
daddy mi ní Ìjẹ̀bú.
Ok, bàbá yín ní Ìjẹ̀bú. Which part of Ìjẹ̀bú?
Ìbẹ̀jú Lẹ́kì náà wá, that is Ìsẹ̀, ibi tẹ́ máa ń gbà tẹ́ bá ń bọ̀ láti lè làjẹ Ìsẹ̀ tẹ́ máa ń gún sílẹ̀ sí tẹ́ bá ń lọ sẹ́pẹ̀. Side òde òde omi side.
Peace Ok. Ọba, mo fẹ́ gbé lady kan wọlé, mo fẹ́ kó wá. Ah, ọba tuntun cut up, ẹ jọ̀ọ́, ẹ má bínú, ó ń bọ̀ o. I don't know what is going on o. Ọba, please, ó ti wọ́n ti tún padà. Send the invitation, ọba, let me bring you in. Ọba, please send me the invitation so I can bring you in. Ó ga o. Ah ah. Ọba, mi ò tí mi ò ń wo, mi ò tí rí yín, ẹ má bínú o. Ẹ tún ẹ send mi ní invite again, ẹ jọ̀ọ́ ọba, mi ò rí yín. Ah, ó ga o. Sorry guys, I'm just waiting to receive a invite from Ọba. Sorry ọba, invite yín ò tí wọlé ni o, mi ò rí o. Kò jẹ́ kí n gbé yín wọlé, mò ń bọ̀. Àkíní ìbàjẹ́ díẹ̀ léni yìí o. Aha. Ẹ ṣé bàbá mi, mo ti rí yín. Ẹ̀hẹ́. Ọba ti padà. Ẹ ṣé ọba, thank you so much. I don't know what is happening to my network today. I'm so sorry. Ẹ má bínú ọba.
No problem.
Ẹ̀hẹ́. Ẹ̀yin ṣàlàyé fún mi eré àtẹ̀tí Ìjẹ̀bú tẹ́tí wá.
Mo ní Ìbẹ̀jú Lẹ́kì ní Ìsẹ̀, tẹ́ bá ń bọ̀ láti Làjẹ, tẹ́ bá ń lọ sẹ́pẹ̀, ọ̀dọ̀ wa lẹ máa ń gúnlẹ̀ sí yẹn. Ìsẹ̀ yìí.
Ẹ̀ẹ́n. Èmi ò fi bẹ́ẹ̀ mọ, mo mọ Ìlàjẹ, mo mọ̀ pé a máa torí omi wá sí Ìgbọ́kọ̀dá Òkìtìpupa.
Ẹ gba Ìlàjẹ wá sẹ́pẹ̀ rí ni? Ẹ gba orí omi wá sẹ́pẹ̀ rí?
Gbà tí mo kéré, most likely, because time yẹn máa ń wá sí shopping, ó ní boat kan báyìí tó máa ń fi wá sí Ẹ̀pẹ́, but bàbá mi, 33 years.
Ọ̀dọ̀ wa lẹ máa kàn kẹ́ tó kan Ẹ̀pẹ́ yẹn.
Wow. Wo, mo fẹ́ bí bàbá ọba ṣe ẹ̀ mind, mo fẹ́, I want to bring one lady, ó lóun fẹ́ béèrè question lọ́wọ́ yín.
Ẹ gbé wá sí.
Peacemaker, mo fẹ́ gbé wọlé kó wá béèrè question lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, tá bá rẹ́ni tó fẹ́ wọlé wá béèrè question lọ́wọ́ ọba, please come in. Three people two people at a go, come in and ask ọba question, please. I'm bringing her in. Please, when you come in, make sure wherever you are is clear. Peacemaker, you are welcome. Please introduce yourself to Ọba and
Good evening. Ọba, good evening.
Káàbọ̀.
Ọba very well.
Good evening, Ọba.
Ẹ káàbọ̀ sí, àlàáfíà lẹ wà?
Àlàáfíà la wà sà. Orúkọ mi ni Ìmísí Olúwa, but they call me Peacemaker.
You are welcome. God bless you.
Amen. I've been wanting to see you like this face to face on this live, but thank God I see you today.
Glory be to God.
You are welcome, sir, and thanks for honoring the invitation to Bemiro TV.
Yes, ma'am.
Really appreciate and love you, sir.
Thank you very much.
Ọba, ìbéèrè mẹ́ta ni mo ní fún yín, sir, tẹ́ ẹ bá mind.
Ẹ lè béèrè bí 100 gan.
Ẹ ṣé.
Ọba, have your time today.
Ẹ ṣé, daddy. Ìbéèrè mi àkọ́kọ́, mo máa ń gbọ́ tán pé yín ní oríṣiríṣi orúkọ, kò tiẹ̀ wá yé mi. Kí lorúkọ yín gangan gangan gangan?
My name
Because ọba, mo mọ̀ yín sọ́ba Solomon, mo mọ̀ yín sọ́ba àgbáyé. Mi ò sí, mo ń try àti wá online, network yẹn bad.
Ọba Madelo.
Orúkọ mi Adélànà Adékúnlé Solo, aka Alófẹ́kú bàbá àwọn before.
Okay, sir. Ẹ ṣé gan, sir. Ẹ jọ, ìbéèrè mi kejì, tẹ́ ẹ bá mind.
Mo wo àwọn fídíò yín kọ̀ọ̀kan. Mo dẹ̀ wá surprise bẹ́ẹ̀ ṣe máa ń sọ̀rọ̀ ní orí fídíò yẹn, má bínú o. Wọ́n á wò ó pà, ṣé ìyàwó yín ò kí máa ń jealous, ṣé wọn kí máa ń bínú? Torí irú èmi yìí báyìí, mo máa ń jowú gan. So mo wá imagine pé ah, ṣé ìyàwó yín ò ní máa bínú báyìí?
Everything deal with foundation. Gbogbo kan ṣiṣẹ́ pẹ̀lú foundation, ìpìlẹ̀. Wọ́n ní awífúnni, wọ́n ní awífúnni kó tó dání, àgbà ìjàkadì.
Okay. Àgbà ìjàkadì ni.
Ètò gun ìyàwó ti sọ pé irú ẹ̀dá bá tó pè tó ó pè ẹ̀ ló fà á tí mo fẹ́ tí ò bá pè ẹ̀ àwọn fẹ́ra. Is foundation.
Definitely ìyàwó yín jẹ́ ẹni tó wà very very understanding nìyẹn.
Òun náà ló sọ.
Thank God.
It's not
Ó ní láti bẹ̀rẹ̀ lòun ti kọ pé irú ẹni báyìí ló ń jẹ́ o.
it's not about understanding, is agreement. There is difference
Agreement.
Agreement.
and agree. Kò sí obìnrin tó pè, but tẹ bá láì wọ́n ní ìfẹ́ bo gbogbo ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. So this life is agreement, not understanding.
Okay. Then question mi kẹta sà. Kí ni ìbéèrè mi rèé o. Tíyàn bá wà nínú ìgbéyàwó, tí ọkọ tó bá wá fẹ́ yẹn, ó wá jẹ́ pé ọkọ yẹn oníṣẹ́jú 3, oníṣẹ́jú 5 ni. Ó dẹ̀ ti complain complain, kò dẹ̀ fẹ́ yí padà.
Wàá ṣeré for this question.
Kò dẹ̀ fẹ́ yí padà. Obìnrin yẹn ti try gbogbo agbára ẹ̀, ó ṣàmọ́ máa complain, ó rẹ̀ mí ni, ó rẹ̀ mí ni. Ẹ jọ, irú obìnrin bẹ́ẹ̀, kí ló lè ṣe? Ó dẹ̀ ti try gbogbo possible best. Báwo obìnrin tá a dẹ̀ wá ń tà sí ọ̀jì wá yàtọ̀ síra wa. Ó lè jẹ́ pé èmi like 1 hour, òun wá lọ ń ṣe 5 minutes. Mo dẹ̀ ti try gbogbo possible best nípa kó change kó lè máa tẹ́ mi lọ́rùn dáadáa. Tí ò bá wá try, ọba, kí ni mo lè ṣe sí?
That's very good. Kó tó di pé máa lè dáhùn question yẹn, obìnrin ní láti dáhùn questions kan ká tó lè fún lésì.
Okay.
Question yẹn ni wípé á tó ọdún mélòó tẹ̀yin àtọkùnrin yẹn fi jọ ṣe relationship kó tó di pé ẹ fẹ́?
Relationship náà ó tó ọdún kan.
Nígbà tẹ́ wà lọ́nà yẹn, ṣé ó ń satisfy yín tẹ́lẹ̀?
Ó ń try, ó ń ṣe ju 5 minutes yẹn lọ.
But kò satisfy tẹ́lẹ̀. Bẹ́ẹ̀ sì yẹn títa yìí máa fi pa. Ẹ̀yin lẹ fọ́
Ọba o.
So ọba, kò sí àtúnṣe níbẹ̀ yẹn mọ́.
Ó ti sọ ẹ ti mọ́rú ẹ̀dá tó jẹ́ tẹ́lẹ̀ gẹ́gẹ́ rí. So ká ní pé ó ti ń satisfy yín gan tẹ́lẹ̀ tó wá di bẹ́ẹ̀ la lè wá solution sí. Ṣùgbọ́n ó ti sọ fún yín wípé òun ò ní capacity ẹ̀. Á jẹ́ wípé bóyá tó owó ẹ̀ lẹ́sẹ̀ fẹ́. So ẹ máa àgbélébùú yín ẹ máa gbé lọ.